Unshakable, unputdownable, irrepressible, untouchable King of World Beats. Ladies and gentlemen, please welcome King Sunny Ade.
Tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni yóò tún gbéga o bí mo ṣe bàbá lókè? Ta ni yóò tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Kábíyèsí ra láyélúwà. Àràbà ní bàbá ẹ̀dá bálágbà ní bàbá pamúpamù jìgìjìgì. Àánú rojú kì í jẹ́ kọ́kọ́ wọ́n bojú, ìbẹ̀rù ejò kì í jẹ́ kọ́ méjò mọ́lẹ̀. Kábíyèsí o, Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí máa gbọ́. Aláyélúwà máa gbọ́. Aláàfin máa gbọ́. Ikú bàbá yèyé máa gbọ́. Bàbá mi máa gbọ́. Bàbá súnmọ́ wa níbí torí mi súnmọ́ ni làwọn mọ̀ sí ẹ. Aláyélúwà máa gbọ́. Aláàfin Ọ̀yọ́ máa gbọ́. Ikú bàbá yèyé máa gbọ́. Kábíyèsí máa gbọ́. Súnmọ́ wa níbí
torí ìsúnmọ́ ni làwọn mọ̀ ṣe ẹni.
Tọmọdé tàgbà ló mọ iyì ẹ nílé, wọ́n tún mọ iyì ẹ lóde. Ìwà ìrẹ̀lẹ̀ èyí tó mọ̀ ọ́n wù láyé fi ń pọ́n ẹ lé. Orí ọlá tó mú wáyé
ló ń ya ọ̀tá lẹ́nu, ló fi ń sọ̀sọkúsọ, ṣáná wò wọ́n lóye.
Òun pọ́n wọn lé,
òun fún wọn lówó jẹ,
ó tún fún wọn lẹ́wù wọ̀.
Olúwa ló fi rán ẹ,
ẹni robi sí ẹ wàláì kò ní tẹ́gbẹ́. Tèpè kọ́ o. Tèpè kọ́ o. Ẹni bá ní kó má tètè yẹn wàláì kò ní lówó. Tèpè kọ́ o. Ẹni bá ní kó má tètè yẹn kódà kò ní kọ́lé. Tèpè kọ́ o. Àìṣépè níwájú ọba.
Just wait. Ah, mo mọṣẹ́ ju ẹ lọ.
Àmọ́ èyí tí mo wí.
Ó ti tó bá ní wàá fà mí bẹ́ẹ̀.
Ẹni bá ní kó má ti tì ní wàláì kò ní kọ́lé. Bó bá wẹ̀ mọ́.
Ó jí ire lóko ire.
Mọba ló fọba ṣeré. Igbákejì òrìṣà, òrìṣà kò sí, ọba ló jẹ́ bẹ́ẹ̀ láàfin. Ṣèkìtì ṣàkàtà ṣàkàtà ṣèkìtì, ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà ṣọ̀pọ̀nà ògbóná ẹlẹ́gùn ẹ̀ ló gbóná. Tàǹpàpà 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 sọ́mẹ̀sùn fagbó rọrí akátá hun lójúgun pẹ̀lẹ́fẹ́ hun lẹ́sẹ̀. Ṣèbí bàbá yín lówó tóun Fúlàní tìígí dókítà lẹ́rúkẹ́rú fojú di ta ni kàràbà ní fojú ìṣẹ́wò rógiri mọ̀giri ògbó gbàgbọ́. Ọjọ́ pàṣẹ kẹrẹ mọ́tẹ̀ wọ́n máa tì bá. Bó o bá wẹ̀ mọ́.
Ojú ire ló pọ̀ ilé.
Bó o bá wẹ̀ mọ́.
Ojú ire ló pọ̀ ilé.
Bó wà fi rúgbòjò.
Ojú ire ní sàárẹ̀.
Bó wà fi rúgbòjò.
Ojú ire ní sàárẹ̀.
Bí kábíyèsí bá ti di ìrera bùṣebùṣe.
Dàrò tó dàrò, aṣọ ẹ̀ ni yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹ̀ ni yóò fi pa. Ẹni bínú ẹ̀ o, ara ẹ̀ ni yóò fi ṣe.
Àní bó bá wẹ̀ mọ́.
Ojú ire ló pọ̀ ilé.
Bó bá wẹ̀ mọ́.
Ojú ire ló pọ̀ ilé.
Bó wà fi rúgbòjò.
Ojú ire ní sàárẹ̀.
Bó wà fi rúgbòjò.
Ojú ire ní sàárẹ̀.
Bíra láàfin bá ti yí ìrera bùṣebùṣe.
Dàrò tó dàrò, aṣọ ẹ̀ ni yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹ̀ ni yóò fi pa. Ẹni bínú ẹ̀ o, ara ẹ̀ ni yóò fi ṣe.
Kábíyèsí o. Àràbà ní bàbá ẹni abálágbà ní bàbá Madúlà mídè. Yọ̀rọ̀ ya máa jẹ́sì. Àjànàkú tí mi gbó kìjikìji. Bí bá rí ẹlẹ́yìn, bí bá rí ẹlẹ́yìn, mo lè gbé kú lójú. Ní tèmi ni mo wí, ní tèmi ni mo sọ. Àní bí bá rí eléyìí mo lè.
I love you, King Sunny Ade. Sunny, I love you. I love you, King Sunny Ade. King Sunny, King Sunny. Ladies and gentlemen, long, long live the king.
Ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́, finish matter. Chapter 1 verse 2. Bí bá gbé kábíyèsí o. Ilé bàbá màmá wa. First lady yìí wà ní Lagos State tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó tún wá dáyà federal minister tó jogún ministry mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Tí wọ́n ní dẹ́mù. Ọmọ wọn nìbàdàn mẹ́sì ọ̀rọ̀. Ọmọ jẹ̀gbín ní karahun. Àwọn ló má fi karahun forí. Abímbọ́lá.
Ni mò ń wí lọ́wọ́lọ́wọ́. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́ Jagunlabi kọ́lé aláròrò. Honorable Minister tó ṣe bẹ́ẹ̀ lálàáfíà ara. Fáṣọlá kan Àbújá kan. Fáṣọlá kan mínísítà kan. Òun fúnra rẹ̀ mínísítà kan. Mínísítì wádìí mẹ́ta lọ́wọ́ òun nìkan ṣoṣo kò ní bàjẹ́ nígbà tiẹ̀ torí kò bàjẹ́ nígbà tó wà ní kó ilé. Kábíyèsí, ó ti ní bó bá wẹ̀ mọ́.
Ojí ire lóko ilé.
Bó bá wẹ̀ mọ́.
Ojí ire lóko ilé.
Bó wọ́n fi rúgbójú.
Ojí ire ní sàárẹ̀.
Bó wọ́n fi rúgbójú.
Ojí ire ní sàárẹ̀.
Bí Aláàfin mi bá ti jí ire rà kò ṣekúṣe.
Dàròdàrò tó dàrò, aṣọ ẹ̀ ni yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹ̀ ni yóò fi pa. Ẹni bínú ẹ̀ o, ara ẹ̀ ni yóò fi ṣe.
Kábíyèsí ń pè mí o.
Òun jẹ́.
Kábíyèsí ń pè mí lọ. Aláyélúwà, ìran bàbá rẹ lónìí rọ̀yọ̀. Ìran bàbá rẹ lónìí rọ̀yọ̀. Ìwọ máa rìn, kó máa rìn, kó máa lọ. Ìran bàbá rẹ lónìí rọ̀yọ̀. Aláàfin Ìbò. Ọba tó lóru nínú ilé tó tún bara ẹ̀ lẹ́rù. Ojúmọ́ kan rògbò kan. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan tẹ̀lé. Kábíyèsí. Bò bá kú ló mọ ọdún bàbá ńlá tó bí bàbá ńlá bàbá tó bí bàbá ńlá tó bí bàbá ńlá bàbá ẹnìkan lè gbé ẹsẹ̀ láàyè. Máa wí fún wọn pé àwọn lókun kan múra, àwọn lókun kan múra, Aláàfin kò pè lóko káfárá wọn tó yá, àwọn lókun kan múra.
Ẹ wí fún wọn pé àwọn lókùn kan múra. Àwọn lókùn kan múra. Aláàfin kí ó dùn, afárá ó tó já. Àwọn lókùn
Aláyélúwà ó fowó nílá.
Ó fowó ní láti wá lọ́wọ́.
Bó bá ṣe pé mi ìwọ ní ìwọ ní ìwọ bàbá tó bàbá tó. Bó bá ṣe pé mi ìwọ ní ìwọ ní kò bá fẹsẹ̀ tó fẹsẹ̀ tó. Bó bá ṣe pé mi ìwọ ní kò bá fi gbogbo ara wọn bá fi gidigidigidigidigidi. Òdó làlá fi jó. Òdó làlá fi jó. Ẹṣin kò ní pẹ́ kò tó pẹ́ dá. Kódà jẹ̀kẹ̀rẹ̀ làlá fi jó. Ọ̀yọ́ jìnnà ká lọ láàárọ̀ ká dé lálẹ́. Nílé rí kú bàbá yèyé, Aláàfin Ìbò, àfíjú ọba, àfíjú ọba ọba àmọ̀wé tí mú mọlẹ̀ tí gbẹ́rú ààfin. Ẹ ṣé mo dúpẹ́ mo tọ́pẹ́ dá. Ẹni tó ṣe lórí tí ò dúpẹ́ dá lọ́sà kó ní lẹ́rù lọ́ní. Adéyínká. Àwòrán Aláàfin Ọ̀yọ́ mi ti ká lára. Wọ́n tán rí fọwọ́ tọ́ra wọn jẹ́. Ọba lọ́la pẹ̀lú ra